Ẹ̀yin la pọ́mọjọ́ gẹ́gẹ́gẹ́, bàbá yín ló kẹ́rù wọ́kọ̀wọ́kọ̀ dà sígbó. Wọ́n gbẹ́lẹ́rù ní òtún tọwọ́ rẹ̀ ṣe ìlú etí omi ò fẹ́ tàn jẹ. Ìjì àlọ́gbọ́n nìyí, ọmọ ọlọ́yẹ̀mọyìn, ọmọ ọlọ́yẹ lẹ́lẹ́ bí ọ̀yẹ́ ń fẹ́. Ilé ọmọ ọlọ́yẹ̀mọyìn ni mò ń ké sí o. Òjò kì í para àjílẹ̀jẹ, ẹni àbí lọ́yẹ́ lọ́yẹ́ ń pa. Ìjì àlòkù ọmọ ẹkùn tó tọ̀yọ̀ lérò. Oníbàmẹ́kùn tó èmewúrẹ́, ta ni ò mọ̀ pé ojú ẹkùn bá ní lẹ́rù tójú ewúrẹ́ lọ? Ilé ọmọ lọ́yẹ́mọ̀yìn, ìjì àlòkù tá a rán lóbi tó fi gbogbo owó kẹ́lẹ́ ni. Ẹlẹ́ni ń kàwọ́ o. Olóbì ń sọ, olóbì mọ́ sọ̀mọ́, ta ni ò mọ̀ pé bí owó bá wá ní bá lọ? Ẹ̀yin lọ́mọ ẹkùn kan mi níjọ tí ń torí orí jẹran. Ọmọ ẹkùn kan, ẹkùn kan tí ń jẹ̀fun jẹ̀dọ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ.